Aláròye máa wí o.
Òtẹ́ẹ̀lì lọ́dọ̀ àlè làwọn ọlọ́pàá ti rí Fúnkẹ́ tọkọ ẹ̀ tí ń wá tipẹ́. Kàyééfì pátápátá lọ̀rọ̀ ìyàwó ilé ẹni ọdún 42 kan, abilékọ Fúnkẹ́ Ọlátúndé, ṣì ń jẹ́ fáwọn èèyàn pẹ̀lú bí kò ṣe yé wọn ohun tó lè ṣokùnfà bó ṣe sá kúrò lábẹ́ ọkọ rẹ̀ nílé tí wọ́n jọ ń gbé nílùú Ìlárá-Mọ̀kín, tó sì jẹ́ abẹ́ ọkùnrin mi-ín ni wọ́n ti lọ́ọ́ wọ́ ọ jáde ní Ùgbẹ́ Àkókò lẹ́yìn tí wọ́n kọ́kọ́ rò pé ó ti sọnù fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀. Ìjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́ nítòsí Àkúrẹ́ ní Ìlárá-Mọ̀kín wà, nígbà tí ìlú Ùgbẹ́ Àkókò jẹ́ ibùjókòó ìjọba ìbílẹ̀ ìlà-oòrùn àríwá Àkókò. Àárín gbùngbùn Àkókò ló wà. Kódà ìrìn Ùgbẹ́ sí Ìlara tó ibùsọ̀ 124, 124 kìlómítà, tí ìrìnàjò ibẹ̀ kò sì lè dín ní odidi wákàtí 3 gbáko béèyàn bá wọ ọkọ̀. Láti bíi ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ni wọ́n ti ń wá abilékọ Ọlátúndé. Níbi tí ọ̀rọ̀ yìí sì lágbára dé, ọkọ rẹ̀ ti lọ sí tẹ̀sán ọlọ́pàá láti lọ́ọ́ ṣàlàyé fún wọn pé àwọn oníṣẹ́ ibi kan ti jí ìyàwó òun gbé sá lọ. Ohun tá a gbọ́ ni pé ọ̀gbẹ́ni Ọlátúndé tó jẹ́ ọkọ rẹ̀ ti gba kámú, ohun tó sì ń retí ní ìgbà táwọn tó jí ìyàwó òun gbé yóò pè sórí aago láti béèrè owó ìtúsílẹ̀ tí wọ́n fẹ́ gbà. Ṣùgbọ́n lójijì ní ohun tí ọkùnrin yìí kò rokan rẹ̀ rárá pé yóò wáyé ṣẹlẹ̀. Ìyàlẹ́nu ńlá ló sì jẹ́ fún un nítorí ìròyìn tó gbọ́ lẹ́yìn èyí yàtọ̀ pátápátá sí ohun tó ń retí tẹ́lẹ̀ láti gbọ́. Ohun tó ṣẹlẹ̀ ni pé kì í ṣe páwọn ọlọ́pàá káwọ́ gbéra lẹ́yìn tí ọkùnrin yìí ti lọ́ọ́ fẹjọ́ sùn lọ́dọ̀ wọn lórí ìyàwó rẹ̀ tó pòórá. Àwọn ń bá iṣẹ́ lọ lábẹ́nú láti mọ ibi tí abilékọ tó dàwátì ọ̀hún wọlé sí. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ akitiyan, àwọn agbófinró padà tọ ipasẹ̀ Fúnkẹ́ yìí dé ilé ìtura kan níbi tí òun àti àlè rẹ̀ kan tí wọ́n porúkọ rẹ̀ ní Issa Alaba farapamọ́ sí, tí wọ́n sì ń gbádùn ara wọn. Ìwádìí táwọn agbófinró ṣe lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún fìdí rẹ̀ múlẹ̀ pé kò sẹ́ni tó jí Fúnkẹ́ gbé, fúnra rẹ̀ ló wọ mọ́tò lọ bá ọkùnrin ẹni ọdún 65 náà lórí àdéhùn tí wọ́n jọ ní. Ṣé àwọn Yorùbá bọ̀ wọ́n ní àsọtì ọ̀rọ̀ ló ń jẹ́ ọmọ mi gbẹ́nà. Kíákíá làwọn ẹ̀ṣọ́ aláàbò ti fi páńpẹ́ òfin gbé obìnrin yìí, bẹ́ẹ̀ ló sì wà lágọ̀ọ́ wọn tí wọ́n ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò títí di àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ lọ́wọ́. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fáwọn oníròyìn, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Àbáyọ̀mí Jimoh, ní kété tí wọ́n ti wáá fi ọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí rẹ̀, nítorí níṣe làwọn kọ́kọ́ rò pé ó ṣeé ṣe kó jẹ́ níṣe ni wọ́n jí i gbé lóòótọ́. Àbáyọ̀mí ní ìwà tó burú jáì ní abilékọ náà hù pẹ̀lú bó ṣe mọ̀ọ́mọ̀ dá jìnnìjìnnì tí kò nítumọ̀ bo àwọn ẹbí rẹ̀ àti aráàlú. Nígbà tó ń kádìí ọ̀rọ̀ rẹ̀, alūkkóró àwọn agbófinró ọ̀hún ní òun rọ àwọn tọkọtaya láti mú ọ̀nà ìbánisọ̀rọ̀pọ̀ wọn gbèrú sí i, kí wọ́n sì tètè máa yanjú èdè àìyedè tó bá ń jẹyọ láàrin wọn lọ́nà tí kò fi ní dá rúkèrúdò sílẹ̀ láàrin ìlú. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.